Àǹtí Ṣeun, bí mi àti bọ̀dá yìí ṣe wà lórí ọ̀kadà, nínú ń bí mi gidi gan. Nǹkan tó bí mi nínú mi ò mọ̀. Mo ní bọ̀dá, ọmọ Ìbàdàn ni yín, ẹ wá sọ pé ẹ tọ́ mọ́ Abẹ́òkúta. Ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ máa mọ̀ yín, wọ́n ní pé ilẹ̀ àkọ́bí ìyá yìí, ṣé pé ẹ̀ kì í ṣàkọ́bí ìyá? Òkè kí ló wà lẹ́yìn àtàbúrò mi? Ooo, ẹ kàn sáànú ẹ ní wọ́n láwọn kàn sáànú ẹ ní kí má dá ààyè lóhùn, kí má dá ààyè lóhùn. So bó ṣe sọ̀rọ̀ yẹn, inú kò ń bí mi ni. Mi ì lè sọ pé bóyá ìgbà tá à ń sọ yìí, mi ò rò lọ́kàn pé bóyá wọ́n bá ìyàwó mi lájọṣepọ̀ o. Mi ò rò ó. Torí ẹ máa sọ pé àwọn mìíràn máa sọ pé à, bóyá ó ti mọ̀ pé wọ́n bá ìyàwó òun lájọṣepọ̀. Mi ò rò lọ́kàn bẹ́ẹ̀ o. Mi ò rò lọ́kàn bẹ́ẹ̀ rárá rárá. Mi ò rò ní ọkàn bẹ́ẹ̀. Àmọ́ ohun tó wà lọ́kàn mi ni wípé mo ṣáà fẹ́ rí ìyàwó mi, mo fẹ́ nà án. Mo ṣáà fẹ́ rí ìyàwó mi, mo fẹ́ nà án. Mo fẹ́ kí ìyàwó mi mọ̀ pé mo ṣáà fẹ́ kan rí. Àǹtí Ṣeun, àárọ̀ ọjọ́ kejì, very early níjọ́ kejì, èmi náà kọ́kọ́ rí. Èmi báyìí náà kọ́kọ́ rí lé wọn. Tí mo ṣe wọlé, bá ní kó jẹ́ ká máa lọlé. Ló bá lóun ò tíì lọ. Ò tíì lọ. Ò tíì lọlé. Ìyàwó tí mo fẹ́ ní ṣùlọ́kà, òun ò tíì lọlé. Ṣé òun ṣì ni? Kí ló tó ò tíì lọlé? Ẹ, òun ò tíì lọ. Òun ò tíì ṣe kinní kan. So ó kọ wọn sẹ́yìn. Ó ń bá mi sọ̀rọ̀, kò pé ọ̀rọ̀ tó sọ náà kó pọ̀ náà. Àmọ́ inú ń bí mi, mo fún ẹ náà, mo ṣáà fẹ́ lọ nà pa nínú ilé ṣá. Wọ́n ní, bóyá sọ, wọ́n náà kọ́ dìgbà tù lù. Káì létí ẹ̀ tó ya wèrè ni. Èyí ẹ̀ ní, ẹ́, tí ká máa lọ, òun ò tí lọ, wàá pa mí lẹ́ni ni. Oh, òun tó kó fún un gidi gan. Ó dà pé òun ṣe é. Mo ní ká máa lọ sọ pé ò tí ì lọlé. Ò tí ì lọ bò. Bí ẹ ṣe fà wọ́n lọ́wọ́ nìyẹn. Wọ́n láwọn ò mọ̀ táwọn ṣe o. Àwọn nà án. Mummy ẹ̀ gan, àwọn tí mummy ẹ̀ dànù. Àwọn nà án gidi gan pẹ̀lú ọmọ lẹ́yìn. Wọ́n yọ ọmọ tó wà lẹ́yìn ẹ̀. Tí ìbá ṣe pé ó lu ọjà, ọmọ ẹ̀yìn ò bá jábọ́. Ìgbà táwọn wá nà tán, táwọn wá délé padà. Torí ìgbà táwọn mummy ẹ̀ sẹ́ni káwọn máa lọ o, káwọn máa lọ. Ìgbéyàwó yìí tẹ̀ sí, ó tẹ̀ sí end, kò sí wàhálà. The end ló pín sinimá. Èsì kò pín nìkan mo ní ló kàn mí pẹ̀lú tí ló bọ́ ṣe lọ. Nígbà táwọn wà ní, wọ́n lọ́kàn àwọn kàn ń ṣe gbìgbìgbìgbì pé ọkàn àwọn fẹ́ jábọ́. Àwọn ní kí ni? Wọ́n ní so, báwọn ṣe kí ni? Ó kó máa kó ṣe lọ. Ní ara wọn wá wálẹ̀. Bẹ́ẹ̀ ni wípé wọ́n fún àwọn ní nǹkan. Ojú àwọn wá wálẹ̀, àwọn wá, báwọn ṣe nà tán yẹn báyìí. Àwọn wá balẹ̀. Àwọn balẹ̀ ìgbà táwọn ò délé, àwọn ra ọtí lọ́wọ́ láàárọ̀ yẹn. Wọ́n délé, àwọn mu ọtí yẹn. Àwọn mọ̀ pé àwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bì. Ìgbà táwọn wá bì tán, táwọn wá wẹ̀, ara wọn wá wálẹ̀. Débi pé gbogbo àwọn ẹrù ẹ̀ gan, àwọn tí bá kó sí sitting room. Wọ́n wá sọ pé kí ló ń bí àwọn nínú? Àwọn ò mọ̀ o. Bọ̀dá Yakubu yẹn, àwọn ò bá jà o. Àwọn ò ní kó kúrò nínú ilé àwọn o. Àwọn jọ gba ilé ni. Kò yẹ kó láwọn rò ó. Àwọn ò tiẹ̀, kò tiẹ̀ ṣe àwọn. Wọ́n ní àwọn tí bá kẹ́rù ẹ̀ síta, àwọn tí kó sí sitting room. Bọ̀dá Yakubu yìí ló wá pè pé ọkọ ẹ ti kẹ́rù ẹ̀ síta o. Ó kẹ́rù ẹ̀ síta, kó kó síta. Ó ṣe kinní kan, ó ṣe gbá kan. Now, ó ní ìyẹn ló pè lórí fóònù pé àwọn kẹ́rù ẹ̀ síta. Báwo làwọn ṣe mọ̀? Àbúrò àwọn ló ń sọ fún àwọn pé, à, wọ́n ti pè ìyàwó yín, á tó padà wá nísìnyí. Wọ́n ti pé kẹ́rù ẹ̀ síta. Ní ọkọ pè, kán sọ bẹ́ẹ̀, kinní kan, òun ò bá bọ̀dá yẹn jà. Òun kẹ́rù ẹ̀ síta. Òun arrange inú ilé, gbogbo picture táwọn jọ yà, àwọn fling ẹ̀. Ó ní àwọn ṣáà ṣe bẹ́ẹ̀ tán. Tó bá lọ tán, ṣáà gbégbé ayé àwọn. Ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, oṣù kan, òun ò tiẹ̀, ẹ̀mí àwọn tiẹ̀ kó àwọn sọ pé, à, mummy, ẹ káàsán, àbí ká sọ pé àwọn lọ wo ọmọ àwọn. Àwọn but àwọn ò, kì í ṣe pé bóyá èrò ọkàn wọn ni pé bóyá ó ń bá bọ̀dá Yakubu lájọṣepọ̀ rárá o. Wọ́n ní ìyẹn ò sí lọ́kàn àwọn o. Wọ́n ní tá bá pé kí ló nǹkan tó bí àwọn nínú, bí àwọn ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn ò lè sọ. Àwọn kàn mọ̀ pé àwọn ná ìyàwó àwọn tẹ́rùn, àwọn dẹ̀ tìyẹ́ ẹ̀ ṣubú, àwọn ṣe gbogbo ẹ̀, àwọn dẹ̀ wọlé lọlé àwọn, àwọn dẹ̀ mu ọtí, àwọn dẹ̀ bì. Bọ̀dá Yakubu yẹn dẹ̀ wà nílé. Ó dà gan, Bọ̀dá Yakubu àtàbúrò àwọn jọ ṣe wọléwọ̀de ni. Àwọn kinní kan, gbá kan. Bọ̀dá Yakubu náà, òun náà ò lọ sílé wọn. No. Òun mọ̀ pé Bọ̀dá Yakubu àtàbúrò wọn ṣàjẹ́, ọ̀rẹ́ wọn ṣáà wọ̀, ọ̀rẹ́ wọn gún gẹ́gẹ́gẹ́. Nígbà tó kóṣù 3, ẹ̀gbọ́n ẹ̀ obìnrin tó pè òun lórí fóònù, ṣé ẹ gbàgbé wípé tí wọ́n bá ti lórí ìtẹ̀ yín, ẹ sọ fún ìyàwó yín kó má sọ̀rọ̀ sí ọkọ tòun o, òun ò fọkọ tòun ta yín o, ìyá àwọn ló máa ba ayé ẹ̀ jẹ́, ló bá pè òun.
Nígbà tó wà ó ní ọ̀rọ̀ yìí òun ò fẹ́ dá sí o. Àwọn jọ pàdé bí kan ni o. Ó lóun fẹ́ rán sọ pé bá lè wá sílé àwọn. Ó ní kí ló dé? Àwọn ò jẹ́ káwọn pàdé. Táwọn tí òun ti búra pé òun ò ní délé àbúrò òun mọ́. Jáde, táwọn jáde. Ló wá sọ pé kí ló dé? Kí ló dé tó bẹ́ẹ̀? Ó ní pé ẹnà ìyàwó yẹn tó ti mọ́mì àwọn ṣùgbọ́n tó ṣe báyìí tó ṣe báyìí. Ó ní sọ pé ẹ̀hẹ́n, ìgbà tó kọjá ààyè ẹ̀, kí ni nǹkan tó ṣe? Ṣé ó ṣe gbá ni? Ṣé ó ṣàwo ni? Kí ni nǹkan tó ń gbọ́? Ó ní òun ò gbọ́ nǹkan kan o. Gbogbo ọ̀rọ̀ tó tiẹ̀ ń wù tí ẹ̀ ń bí òun nínú, ó tiẹ̀ máa lọ, òun ò need ẹ̀ mọ́. Ó wá ní pé ẹ̀hẹ́n, ìgbà tó wù ń bí nínú kó máa lọ, ẹ̀ need ẹ̀ mọ́. Jẹ́ kóun dá sọ̀rọ̀ yìí o. Mummy òun ló pè òun. Wọ́n dẹ̀ fi alájọbí kọ́ òun lọ́rùn. Mummy òun sunkún, fi alájọbí kọ́ òun lọ́rùn pé kóun bá yín sọ̀rọ̀, kóun mọ nǹkan tó ń bí yín nínú. Kí ló wá ń bí yín nínú bẹ́ẹ̀? Ṣé ìwà ẹ̀ ò tẹ́ yín lọ́rùn ni àbí kí ló dé? Ó ní wọn kò bí mi nínú o. Ó ṣáà máa lọ. Mi ò fẹ́ mọ́. Ṣé ìjà wà ń bẹ̀ ni? Àǹtí Ṣeun, ó ṣáà máa lọ, mi ò fẹ́ mọ́. Lẹ́yìn ọjọ́ mélòó kan, bóyá oṣù kan lẹ́yìn ìgbà yẹn, mo ṣáà rí pé tí n bá ti sùn báyìí, àyà mi á ṣe gbìgbìgbì, àyà mi fẹ́ jábọ́. Tí n bá jókòó báyìí, àyà mi á ṣe gbìgbìgbì bí ẹni pé ó fẹ́ jábọ́. Tí n bá wò pé apá ọ̀tún, ìyàwó òun ló máa rí. Apá òsì, ìyàwó òun ló máa rí. Ara òun ò wá balẹ̀ mọ́. Ara òun ò balẹ̀ mọ́ débi pé kò yé òun mọ́. Òun ò mọ̀ nǹkan tóun fẹ́ ṣe mọ́. Kí lòun fẹ́ ṣe báyìí? Kí lòun fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí? Mo bá lọ sí ilé wọn, mo sì débẹ̀ yẹn, wọ́n ní kó má wọlé o, kó má wọlé, òun ò fẹ́ wàhálà kíní kan. Tó máa rí ikùn ìyàwó òun bá ti yọ síta. Ní gbogbo tó bá ti bímọ, abẹ́ gbọ́mọ ẹ̀ wá, olóyún ni. Wọ́n ní, mi mọ̀ pé ó lóyún. Mo sì bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ ni. Mo bẹ̀bẹ̀, ẹ̀mí mi fẹ́ bọ́. Mo bẹ̀bẹ̀, ẹ̀mí mi fẹ́ bọ́. Débi pé mo tún pe àwọn family mi wá, wọ́n tún wá bá mi bẹ̀bẹ̀. Wọ́n dọ̀bálẹ̀, wọ́n bẹ̀bẹ̀. Àǹtí Ṣeun, kí wọ́n tó gbẹ̀bẹ̀ mi, kí wọ́n tó gbẹ̀bẹ̀ mi. Nígbà tí wọ́n wá gbẹ̀bẹ̀ mi tán ńkọ́. Mo ń bọ̀,